Ọ̀rọ̀ Ọlọ́run ló wí pé igi tí a kò bá gbìn ṣèbá ò fa ti gbogbo tí gbogbo ní. Ẹ̀yin màmá màmá, ẹ̀yin abiyamọ agbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ǹjẹ́ ẹ tún ti gbáradì fún ìpàdé olóṣooṣù tí ìjọ Deeper Life ẹ̀yà Ìjẹ̀bú Òde máa ń gbé kalẹ̀ lóṣooṣù? Abiyamọ tó lòdì séṣù. Àkọlé tí oṣù yìí ni wíwú jáde. Ẹ má ṣe kárí bọnú mọ́, wá bá Ọlọ́run rẹ làjà báyìí pẹ̀lú ènìyàn Ọlọ́run bàbá wa Olùṣọ́ Àgùntàn Kọ́láwọlé Ògúnkúnlé, nítorí Ọlọ́run ó máa wú gbòǹgbò ìgbòǹgbò ìbànújẹ́ tí ọ̀tá ti gbìn sínú ẹbí rẹ dànù. Ó sì gba òmìnira pípé lọ́wọ́ Jésù Olùgbàlà nínú ìpàdé náà. Ọjọ́ 5 oṣù kẹwàá ní ìpàdé náà wáyé láago 3 ọ̀sán nínú gbọ̀ngàn ìjọ Deeper Life ẹkùn Wákúrúdú ti Ìjẹ̀bú Òde ni Ọlọ́run ó ti mọ rọ̀ bí iná tí ó sì mọ rọ̀ bí òjò. Ẹ̀yin abiyamọ ayé, ẹ má ṣe jáfira rárá, Ọlọ́run ń dúró dè yín nínú ìpàdé yìí.